Aláròye máa wí o.
Ẹ̀gbọ́n Gómìnà Adémọlá Adeleke ti sọ̀rọ̀ lórí ìbò Ọ̀sùn, èyí làwọn àṣírí tó tú. Lóòótọ́ ni ọ̀pọ̀ èèyàn rí Gómìnà Adémọlá Adeleke tó ń jó, tó ń yọ̀, tí wọ́n sì ń kí i pé ó kú oríire pé ó wọlé ìdìbò gómìnà ẹlẹ́ẹ̀kejì, ṣùgbọ́n ọ̀pọ̀ ni kò mọ̀ wípé ìròmí gómìnà tó ń jó náà, onílù rẹ̀ wà nísàlẹ̀ omi tó ń lù fún un. Yàtọ̀ sí wípé àwọn ará ìlú fẹ́ràn Adémọlá Adeleke tí wọ́n sì ń fẹ́ kí ó wọlé lẹ́ẹ̀kejì, ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde làwọn mọ̀lẹ́bí ọkùnrin gómìnà tí wọ́n tún máa ń pè ní Adédáǹsá fọ̀rọ̀ náà ṣe, nítorí gbágbáágbá ni wọ́n wà lẹ́yìn rẹ̀. Àwọn ní òpó tó gbé e ró, àwọn ní àrò mẹ́ta tí kò jẹ́ kí ọbẹ̀ rẹ̀ ó dànù, àwọn sì ní ojúlówó aṣọ àrán tó dàbora tó fi ń yan kiri. Èyí sì hàn nínú àwọn ọ̀rọ̀ ẹ̀rí tí ẹ̀gbọ́n rẹ̀, Dókítà Adédèjì Adeleke, tó tún jẹ́ bàbá fún olórin nni David tí gbogbo èèyàn mọ̀ sí Davido sọ. Lẹ́yìn tí Gómìnà Adémọlá Adeleke jáwé olúborí nínú ètò ìdìbò náà ní ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́ olùdásílẹ̀ Fásitì Adeleke tó wà nílùú Ẹdẹ jáde, tó sì tú àwọn àṣírí kan lórí bí nǹkan ṣe ń lọ àti bí Ọlọ́run ṣe gbógo fún ọ̀lẹ Adémọlá Adeleke tó jẹ́ àbúrò rẹ̀ tó fi wọlé padà lẹ́ẹ̀kejì. Ọkùnrin yìí sọ wípé ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbàmọ́ lọ́wọ́ èkùrọ́ ní ọ̀rọ̀ ìbò tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ 15 oṣù yìí náà dà. Ó ní gbogbo ọgbọ́n, gbogbo agbára àti gbogbo ipá ní ẹgbẹ́ òṣèlú APC àtàwọn gómìnà pẹ̀lú àwọn alátìlẹ́yìn wọn gbogbo sà láti rí i pé Adémọlá Adeleke kò padà sórí ipò náà mọ́. Ọkùnrin yìí ní ṣé ti owó ní ká sọ ni tàbí ti agbára? Ó ní bílíọ̀nù lọ́nà 60 náírà ni wọ́n ná fún ètò ìdìbò náà, ká má tí ì wá sọ ti ìdúnkookò mọ́ni tí wọ́n ṣe fún àwọn olùdìbò kí wọ́n má bàa jáde dìbò. Ó ní ṣùgbọ́n pẹ̀lú gbogbo rẹ̀, ìfẹ́ Ọlọ́run padà ṣẹ lórí ayé àbúrò òun, nítorí òun ni gbogbo ìlú ń fẹ́. Bẹ́ẹ̀ ló ní àwọn kò fi owó ra ìbò tàbí fún àwọn olùdìbò lówó tí wọ́n fi finúfẹ́dọ̀ dìbò wọn fún àbúrò òun. Ó ní kì í ṣe wípé àwọn ná irú owó tí gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Gboyega Oyetola, ná nínú ìbò náà. Bẹ́ẹ̀ ni kò sí agbára ìjọba kankan lákàtà àwọn bí irú èyí tí ẹgbẹ́ APC lò. Àdúrà nìkan ló fún Adémọlá Adeleke láṣeyọrí. Ọkùnrin yìí ní ìgbàgbọ́ tí àwọn ní nínú àdúrà gbígbà ní àṣírí àṣeyọrí tí àwọn èèyàn rí nínú ìbò ọjọ́ Sátidé tó kọjá ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀ lásìkò ìdúpẹ́ tí wọ́n ṣe nílùú Ẹdẹ láti fi ṣàjọyọ̀ ìjáwé olúborí ìbò náà, ó sọ wípé nígbà tí òun gbọ́ ẹgbẹ́ APC ń fún àwọn olùdìbò ní ẹgbẹ̀rún lọ́nà 50 náírà ẹnì kọ̀ọ̀kan, ṣe lòun kọjá sínú yàrá òun tí òun sì lọ́ọ́ bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ìkúnlẹ̀. Ó ní òun tún gbọ́ wípé owó tó tó bílíọ̀nù lọ́nà 50 náírà ní ẹgbẹ́ APC ná nípínlẹ̀ Ọ̀ṣun lórí ìdìbò náà, tí àwọn olùdìbò míín sì gba owó tó lé ní ẹgbẹ̀rún lọ́nà 50 náírà láwọn agbègbè kan. Ṣùgbọ́n pẹ̀lú rẹ̀ náà, ìfẹ́ Ọlọ́run tí àwọn gbẹ́kẹ̀lé ló padà borí. Gẹ́gẹ́ bó ṣe wí, ìdí pàtàkì tá a fi borí Oyetola kì í ṣe nítorí pé a lówó lọ́jọ́ ìdìbò, àwa ò náwó kankan. A gbọ́ wípé àwọn náà ná owó tó tó bílíọ̀nù lọ́nà 60 náírà, wọ́n ra ìbò pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 50 náírà lọ́wọ́ àwọn olùdìbò kọ̀ọ̀kan. Dókítà Dèjì Adeleke fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ṣáájú ìdìbò lòun ti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nínú àdúrà ìgbà gbogbo. Ó ní òun ní sáàmù tí òun fi máa ń gbàdúrà lójoojúmọ́ lórí ọ̀rọ̀ Ọ̀ṣun. Ó ní tí òun bá ti mú sáàmù orí 41 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 10, ṣe lòun máa fi orúkọ àwọn tó ń dààmú àbúrò òun sínú rẹ̀ pé kí Ọlọ́run sọ ìmọ̀ wọn di asán. Lára àwọn tó ní òun máa ń dárúkọ sínú sáàmù náà lójoojúmọ́ ní Alhaji Gboyega Oyetola, Sẹ́nitọ́ Fádáhùnsí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó tún sọ síwájú sí wípé ìgbàgbọ́ tí òun ní nínú àdúrà ló jẹ́ kí òun mọ̀ láti ọjọ́ pípẹ́ pé bó ti wù kí ìpèníjà ó pọ̀ tó, Adémọlá Adeleke yóò jáwé olúborí nínú ìdìbò náà. Kì í ṣe Dèjì Adeleke nìkan ló ṣe àtìlẹ́yìn tó gbópọn fún àbúrò rẹ̀. Bákan náà ni ẹ̀gbọ́n wọn obìnrin tó ń jẹ́ Mọ́dúpẹ́, ṣùgbọ́n tí wọ́n máa ń pè ní Yèyé náà ṣe gudugudu méje àti yààyàà mẹ́fà. Èyí ni kò sì fi ya àwọn èèyàn lẹ́nu nígbà tí wọ́n kéde Adémọlá Adeleke gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ìbò Ọ̀ṣun, nígbà tí ọkùnrin gómìnà yìí pẹ̀lú bó ṣe tóbi tó dọ̀bálẹ̀ kúròbàtà níwájú ẹ̀gbọ́n rẹ̀ obìnrin yìí tó sì ń kí i tó ń dúpẹ́ gidigidi lọ́wọ́ rẹ̀. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.